Elédùmarè, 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 ọba adániwáyé, ọba tọ́pẹ́ àti ìyìn tọ́ sí. Àwa dúpẹ́ aṣọpẹ́, adúpẹ́ oore gbogbo, adúpẹ́ àná, adúpẹ́ ìní, adúpẹ́ ọ̀la, adúpẹ́ oore àtẹ̀yìnwá, adúpẹ́ oore lọ́wọ́lọ́wọ́, adúpẹ́ èyí tó ń bọ̀ níwájú tá ò tiẹ̀ tí ì fojú rí. Elédùmarè, Olúwa ò ṣe é. Lọ́gán ni a rí ọjọ́ ajé, lọ́gán ni òpin ẹ̀ náà dé. Ọ̀sẹ̀ ajé bẹ̀rẹ̀, ajé tó ti fi fún wa, ó ti jẹ́ kó bá wa dọjọ́ òní, ó tún ti dọjọ́ ọ̀la, ó ti bá wa dọjọ́ alẹ́. Èní ọjọ́ Jímọ̀, èní ọjọ́ ìmọ́lẹ̀, Elédùmarè adániwáyé. Jímọ̀ olóyin ni wọ́n pè é, má jẹ́ kó di korò fẹ́mi àti gbogbo olólùfẹ́ mi. Ní ọjọ́ òní, má jẹ́ àjẹkorò àti ní gbogbo ọjọ́ ayé wa. Má jẹ́ atẹ́nítìka, má jẹ́ akàgbákò, má jẹ́ aràrìn fẹsẹ̀ sí. Ṣebí ìrìn àjò èmi àti gbogbo olólùfẹ́ mi, ṣebí nítorí ìdùnnú àtayọ̀ ni, ṣebí nítorí oore ni, ṣebí nítorí ọpẹ́ ni, ká lè rọ́pẹ́ dání gbẹ̀yìn. Elédùmarè, mo wá bẹ̀ ẹ́ ní wákàtí yìí, ọba adániwáyé ni ẹ́, ẹlẹ́bùrú òkẹ́, gbanigbani láì sáyà, ọba mi àdìmúlà, ọba mi àdìmúṣe rere. Elédùmarè ọba adániwáyé, ọba tó fi gbogbo ohun ṣe wá lóore. Má jẹ́ a rí bànújẹ́ lọ́jọ́ èní. Gbogbo ayọ̀ wa tọjọ́ òní, má jẹ́ kó kángun sí bànújẹ́. Gbogbo ìṣe wa lọ́jọ́ òní, má jẹ́ kó kángun sí bànújẹ́. Má jẹ́ a rí bànújẹ́ lórí ọmọ, má jẹ́ a rí bànújẹ́ lórí aya, má jẹ́ a rí bànújẹ́ lórí ọkọ. Tètè dé má jẹ́ kó pè wá. Ìjẹ ìmu ni gbogbo wa ń bá lọ. Má má jẹ́ a jìn sọ́fìn ayé. Ohun tá a máa jẹ là ń wá lọ. Má jẹ́ a pàdé ohun tó máa jẹ wá. Má jẹ́ a farakọ́kùn ayé. Má jẹ́ a kàgbákò. Níbo la mọ̀ tá à ń rìn sí? Adániwáyé, mo bẹ̀ ẹ́ pé gbogbo ibi tá a máa rìn sí lónìí, Elédùmarè tẹ́lẹ̀ kó lékè, kó ṣáájú, kó tẹ́lẹ̀ oore, kó lékè oore, kó fore wá wa rí, kó fàánú wá wa rí. Gbogbo ìdùnnú àtayọ̀ èní níbẹ̀rẹ̀ ìsinmi. Bẹ́ẹ̀ ni, má jẹ́ a sinmi lékú lọ́wọ́, má jẹ́ a sinmi lárùn lọ́wọ́, má jẹ́ a sinmi lébànújẹ́ lọ́wọ́, má jẹ́ a ṣọkọ̀ wà, má jẹ́ kẹ́ni aburú wọkọ̀ bànújẹ́ lù wá, nítorí pé ọ̀pọ̀ ló ń rìn tọ́wọ́ ọ̀bá wíwà lára wọn. Gbogbo ẹni tọ́wọ́ ọ̀bá wíwà lára ẹ̀, má jẹ́ ó bèmi àtàwọn ọmọ mi dòwò pọ̀ lónìí. Kò ní bá wa àtàwọn ọmọ rẹ dòwò pọ̀ láṣẹ Elédùmarè. O ò ní tẹ́nítìkà, o ò ní ayé ò ní ṣòro rẹ̀, o ò ní ràrìn fẹsẹ̀ sí, o ò ní ràrìn sọnù. Ẹ̀gbọ́n ò ní gbọ́nrí ayọ̀ ẹ sọnù, bẹ́ẹ̀ ni ò ní gbọ́nrí ayọ̀ èmi náà sọnù. Ṣé wá rí wọ́n ní ṣẹfunṣẹfun. Gbogbo ara ni ṣẹfunṣẹfun fi ń ṣọlá. Ọlá, ọrọ̀, oore gbogbo á jẹ́ tèmi àti ẹ lónìí o. Láṣẹ Èdùmàrè, lágbára ọba dániwáyé, a ò ní ṣàṣetì, a ò ní ràrìnù, a ò ní ràrìnrà. Àwọn ẹ̀dá kan wà, wọ́n ń dọdẹ lọ́wọ́. Lágbára Elédùmarè, èmi àti ẹ ò mà ní kó sí pàkúté ọdẹ ìbànújẹ́, a ò ní kó sí pàkúté ọdẹ ayé. Láṣẹ ọba òkè, gbogbo ibi tá a léwédé, tá a lẹ́kadé, tá a ní gbòǹgbòdé, a ò ní gbókèrè ìbànújẹ́ lórí ara wa, a ò ní fojú sunkún ọmọ, bẹ́ẹ̀ la ò ní fojú sunkún ọkọ, a ò sì ní fojú sunkún aya pẹ̀lú. Gbogbo ọ̀rẹ́ àtolólùfẹ́ wa, wọn ò ní yọ sọnù bí ọ̀wọ̀, àwa náà ò ní yọ sọnù láṣẹ Elédùmarè. Tètè dé ò ní pè wá, ìrè á mú wa, èpè ò ní jà wá. Gbogbo ibi tí wọ́n ti fi oore tiwa dè wá lónìí, ẹsẹ̀ wa darí síbẹ̀. Ẹsẹ̀ wa ò ní ṣètàsé olóore, ẹsẹ̀ wa ò ní tàsé olóore, ẹsẹ̀ wa ò ní tàsé ayọ̀ wa láṣẹ Elédùmarè. Tá a bá déwájú olóore wa, ẹ̀mí tí máa ń gbọ́n oore dànù kò ní wọnú ayé mi àti ẹ. Irú ẹ̀mí wo ni? Ẹ̀mí ìgbéraga, ẹ̀mí ìjọlójú kò máa ní wọnú ayé mi àti ẹ. Ẹ̀mí kí ló fẹ́ dà, kí ló fẹ́ ṣe, kò ní gbọ́nrẹ́ ayọ̀ wa dànù. Gbogbo ohun tẹ́lẹ̀dùmarè ti bá wa dì, èyí tó ti gún régé, ayé ò ní bá wa tú u ká. Ṣé ẹ wá rí nǹkan táyé máa ń ṣe? Ayé a máa dáni lọ́lá.
Èyí tẹ́bẹ̀ Elédùmarè ò dá wa. Ayé a máa ṣe ni lẹ́ṣọ̀ọ́, èyí tí Elédùmarè ò ṣe fún ni. Ayé ò ní ṣèmi àti ẹlẹ́ṣọ̀ọ́ ìbànújẹ́. Ayé ò ní dá wa lọ́lá ìbànújẹ́. A ò ní gbórídè ṣe lé ayé wa. Bẹ́ẹ̀ la ò ní gbénu kọ̀rọ̀ yàrá ṣe ìgbésí ayé mi àti ẹ. A ò wá ní fọmọ ṣe lé ayé. A ò ní fi ọmọ ṣe ètùtù ẹ̀ṣẹ̀. A ò ní fọmọ rárá wa sílẹ̀. Bẹ́ẹ̀ la ò ní fọmọ wa ṣe ètùtù fáyé jẹ. Lágbára Elédùmarè. Ayé ní gbaṣọ yìí lára ẹni. Ta láyé? Èmi àti ẹ láyé. Bẹ́ẹ̀ ni, èmi àti ẹ láyé. Mo tún sọ ọ́ lẹ́ẹ̀kan sí, èmi àti ẹ láyé. Ẹ jẹ́ ká ṣọ́ ìwà inú wa, ẹ jẹ́ ká ṣọ́ ìrònú wa, ẹ jẹ́ ká ṣọ́ ìrìn ẹsẹ̀ wa, ẹ jẹ́ ká ṣọ́ ìrìn èrò ọkàn wa sí ọmọlàkejì kó má bàa padà bọ̀ wá bá wa. Mo ní lẹ́nìí, ire tí mo rò sí ẹ, ire tí o rò sí mi, kó padà kó wá jẹ́ tìẹ náà láṣẹ ọba mi òkè. Bá a ti ń lọ lónìí, a ó lọ láyọ̀, a ó bọ̀ láyọ̀. Ṣebí àyún lọ, àyún bọ̀, òun lọ́wọ́ yẹn nu. Bẹ́ẹ̀ ni, tá a bá lọ, a ó dé. Ẹni tó ní ká má dé, tó ọba mi òkè, á fún un ní ohun tó tọ́. Àwa lọ re, àá bọ̀ re. Onídẹrẹ́ kan kì í kú sóko wá jẹ. A ò jọ ní kú sírìn àjò, a ò ní há sí àárín agbede méjì ayé. À lọ re, à bọ̀ re, àwa ríre mú délé. Ire tá a fè ní ọjọ́ Jímọ̀ gbà lágbára Elédùmarè, lágbára ọba dániwáyé, yóò bá wa kalẹ̀. Á tó wa lọ́wọ́, á tó wa lẹ́nu, àjẹmọ́nú ló máa jẹ́. Ire o, ire kàbìtì látọwọ́ Ẹgbẹ́kẹ́mi Omítọ́lá, Ìyálòde Olókun tìlú Ọ̀yọ́ State, èyí oníyèmọ̀já láti ìlú Kérésì. Mo kí wa pé ire òní, ìwúre òwúrọ̀ yìí, á bá wa kalẹ̀, àṣẹ.